Káàkiri àgbáńlá ayé. Ẹ kú dédé àsìkò yìí, a kú palẹ̀mọ́ ọdún. Báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí yín? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiwa? Àwa dúpẹ́ lọ́dọ̀ tiwa ń bí bó dẹ̀ mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa náà, ọpẹ́ náà lẹ́yìn náà wà máa dún ibikíbi tí ẹ bá wà àti ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí tó ṣe kíni tó bá fẹ́ dé. Ètò àṣírí ayé náà ni pẹ̀lú Yèyé Oge Òrìǹté àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdà ní ìlú Ìgbódú. Lẹ́nìí kí la gbé wá fún yín, kí la fẹ́ sọ? Ẹ ti mọ̀ pé ètò yìí ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan jẹ́ àjọ ṣètò yìí bá ṣe ń ṣe kó ba lè rí bó ti rí. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ àwọn Ìbìdà ní ìlú Ìgbódú. Bàbá tó jẹ́ kí bàbá fọwọ́gbálẹ̀ bọ́ wọn láì gbọ́dọ̀ rí. Àwọn kan tún ní odógún mẹ́rin àwọn bàbá tí bàbá Àlùbáríkà bìsàbìsà gbogbo ìpapọ̀ náà ni. Ìgbódú náà ni bàbá kalẹ̀ sí tí wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń mú nǹkan jẹ. Wọ́n ti àwọn èèyàn tí ń wá, oníkálukú wá ń gba tiẹ̀. Gba tèmi, gba tiẹ̀, ọ̀rẹ́ mú tiẹ̀, ọ̀rẹ́ mú tiẹ̀. Bàbá o.
Ọ̀gbọ́n ní gbogbo ogun ní ó
bá mi ṣẹ́, máma ṣẹ́ kan kù o, gbogbo ní ó bá mi ṣẹ́.
ogun Ọṣẹ kan ní jẹ́ bá mi ṣẹ́gun.
Ọṣẹ kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ mọ̀ pé gbogbo igi ló máa ń wọ́wé lóko. Ewé kan, igi, ewé kan ni wọ́n ń pè léwé ẹ̀là.
Ewé ẹ̀là.
Ẹ̀là ìbá gbogbo igi oko wọ́wé. Kí ló ní mo wí?
Ẹwà òkè, ẹ̀là ò kí ń bá gbogbo igi oko wọ́wé.
Ewé kan ni wọ́n ń pè ní àsùnwọ̀n.
Òun ní àsùnwọ̀n,
jẹ́ kó sunwọ̀n fún mi, àsùnwọ̀n. Orílẹ̀-ẹja fi ń labú o, àsùnwọ̀n. Jẹ́ kó sunwọ̀n fún mi, àsùnwọ̀n. Orílẹ̀ mọ́ fi ń labú o,
àsùnwọ̀n. Jẹ́ kó sunwọ̀n fún mi.
Ẹ tó bá burú fún yànyànyàn, ilé yẹn ń lò yẹn, ẹnìkan ò ní di ẹyẹ mú kó má fò lófurufú. Ẹnìkan ò ní di ẹja mú kó má rìn nínú ibú. Ẹnìkan ò ní di ẹmọ́ mú kó má sáré lójú òpó rẹ̀ nínú igbó. Ẹlẹ́dàá mi má jẹ́ kó dirí ayọ̀ mi.
Ẹlẹ́dàá mi náà má jẹ́ kó dirí ayọ̀ mi mú. Ẹ̀yin tẹ́ wà nílé.
Yèyé Oge, ọdún yìí á jọ́dún ayọ̀ fún wa.
Àmín Ọlọ́run.
Àárí jẹ, àárí mu.
Àmín.
Àárí ná, àárí lò.
Àmín.
Ògo wa ò ní wọ̀kùnkùn.
Àmín Ọlọ́run.
Aláàánú á dìde fún wa.
Àmín.
Mo ń gbọ́rọ̀ ẹ yèyé, aráàánú gbà.
Àmín, àmín. Ẹ jẹ́ àṣà mi ká kọ́kọ́ gbé tó àmín mi. Ẹ̀yin tó wà nílẹ̀ inú ọ̀ṣẹ́ tí yín kẹ́ gbé tó àmín mi. Bàbá lè ní ọ̀rọ̀ pẹ́pẹ́yẹ la fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀.
Okay.
Àwọn Yorùbá tún pè ní pàǹgbá.
Okay.
Pẹ́pẹ́yẹ, àwọn kan á ní ẹran àgbà ni.
Okay.
Àwọn kan á ní wọ́n ń jẹ o.
Okay.
Àwọn kan á tún ní ó dáa.
Okay.
Báwo ni pẹ́pẹ́yẹ ṣe rí?
Ah, pẹ́pẹ́yẹ ló ń sọ̀rọ̀ yìí. Ná ẹran àkàndá kan ní pẹ́pẹ́yẹ o. Àkàndá kan ní pẹ́pẹ́yẹ o. But ó tún wá jẹ́ pé bó ṣe jẹ́ àkàndá nǹkan yẹn, ó fẹ́ràn ọmọ, kò fọmọ ṣeré. Kí ni mo wí?
Pẹ́pẹ́yẹ nífẹ̀ẹ́ ọmọ lọ́pọ̀lọpọ̀.
Ah, pẹ́pẹ́yẹ ò ní kọ́mọ ẹ̀ sẹ́yìn o. Pẹ́pẹ́yẹ ò ní kọ́mọ ẹ̀ sẹ́yìn, wájú ní ó ti ọmọ ẹ̀ sí ní ó tẹ̀lé o. Yóò wo kú tí ó pọ̀ ọmọ rẹ̀ wájú o. Ọlọ́run ò dá nǹkan náà. Ejò gbọ́dọ̀ sáré wájú ọmọ pẹ́pẹ́yẹ, yóò gbọ́jọ́ kú. Ah, àṣà ò gbọ́dọ̀ débẹ̀. Àkàndá nǹkan ni pẹ́pẹ́yẹ. Torí pẹ́pẹ́yẹ yẹ́yin mẹ́fà, méje, máa ń yẹ́yin 20. Níjọ́ tẹ́yin bá ti wọ mẹ́jọ ni ó lọ mú ìyẹ́ kan nínú ara ẹ̀, yóò wá tú sórí rẹ̀ báyìí. Àti pásítọ̀ o, àti wòlíì o, àtàfá o, Ọlọ́run ò dá èèyàn kan tó lè fọwọ́ kan pẹ̀lú ìyẹ́ yẹn, yóò di adẹ́tẹ̀. Ọ̀nà kan nu. Tí èèyàn bá wá ní gbogbo ọ̀nà ayé dí mọ́ òun, òun ò rí aláàánú, á wá lọ wá ewé ẹ̀là. Ah! Ah! Ẹ̀là, wàá wá sọ pé ẹ̀là kì í bá gbogbo igi oko wọ́wé. Bí gbogbo igi oko bá wọ́wé lóko, ẹ̀là ò ní wọ́wé. Ẹ̀là ò sì ní gbòǹgbò, orí igi lẹ̀là ó jókòó sí.
Ẹ̀là ò ní gbòǹgbò.
Ó máa pọ̀n yìí.
Irọ́ o, orí igi lọ́lọ́run dá sí.
Ó máa ewé yẹn máa ń wù lórí igi.
Ọmọ Máa ń lẹ̀ mára igi ni, yóò dẹ̀ wà lára igi náà, yóò dẹ̀ wà ńbẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀là ní jẹ́, kò ní gbòǹgbò. Ẹ̀là ò ní gbòǹgbò. Ó dàbí ewé tí ò ní gbòǹgbò pọ̀ láyé o. Ẹ̀hẹ́, bọ̀tí èyí tá a lè mẹ́nu bà ń bẹ̀ tó yé àwọn èèyàn òun ni ọmọ onígèdègèdè. Ewé kan náà ń bẹ, wọ́n ń pè lọ́mọ onígèdègèdè. Ó máa ń bò sára igi, ara igi báyìí ni ó wà. Ẹ lè rí gbòǹgbò rẹ̀ láyé, kò ní gbòǹgbò. Òun náà máa ń bẹ ní àṣẹ Ọlọ́run ni. Ẹ̀là náà ò ní gbòǹgbò. Ẹ̀hẹ́n, gbogbo àwọn ewé yẹn lèèyàn wà ọ wá ní bí wọ́n ṣe ṣọṣẹ́. Èèyàn wá ní kéèyàn ó gbódò lọ. Tó bá ti wá gbódò lọ, ènìyàn wá wẹ̀. Á wá máa ní tí aláàánú ọba wá yàn, béèyàn ọba rí oore gbà, káláàánú wà lára èèyàn kọ́ mọ́ séèyàn láàánú, kéèyàn máa ṣiṣẹ́ kọ́ mọ́ láṣeyọrí, kéèyàn máa wá ìwé kan kọ́ mọ́ tẹ̀yàn lọ́wọ́, kéèyàn máa wá ipò kan kọ́ mọ́ bọ́ sí, kéèyàn fẹ́ débì kan kọ́ mọ́ rí ṣe, kéèyàn máa wọ́kọ kọ́ mọ́ rọ́kọ, kéèyàn máa wáyà kó mọ́ ráyà, kéèyàn máa nífọ̀kànbalẹ̀ kọ́ mọ́ rí. Wọ́n wá mú un lódò. Ẹ̀là ló ní kó là. Ẹnìkan kèrídìí òkun, ẹnìkan èrídìí ọ̀sà, ẹnìkan èrídìí ọmọ. Tá a bá pọ̀ tó jọ, tá a pò sí jọ, ẹnìyàn á wá wẹ̀, á wá mú pẹ́pẹ́yẹ, á wá fi nu ara, á wá fi nu ara látòkè kanlẹ̀. Á wá gbé pẹ́pẹ́yẹ yẹn sómi, wá wá máa sọ tó bá fẹ́ fún gbogbo bí ọba náwó sí, tó bá ti wẹ̀wẹ̀ yẹn sí, ibẹ̀ ní pẹ́pẹ́yẹ yẹn máa lọ. Àṣẹ Ọlọ́run ni. Tọ́bẹ̀ yíjú padà ńgbà tí èdèlé aago rẹ̀ ó ti máa lù fún rere. Bẹ́ẹ̀ ni mo sọ, èèyàn á fi pẹ́pẹ́yẹ gba ire túláàsì tí wọ́n ti lérò bí ó lè tẹ̀yàn lọ́wọ́, kó tẹ̀yàn lọ́wọ́ ni. Èèyàn akọ pẹ́pẹ́yẹ, òbí pẹ́pẹ́yẹ kò lójú oorun. Aláàánú èèyàn ò ní sùn. Ẹ́ olóore èèyàn ò ní sùn. Aláàánú gbàgbé èèyàn lèyẹn fi ràánú gbà. Olóríire bá gbàgbé èèyàn lèyẹn fi soríire. Téèyàn bá jó lógo, tí wọ́n bá ti fògó lẹ̀, èèyàn ò ní rògo lò. Tí ó bá dẹ̀ dáa fún èèyàn kó tètè dáa. Ìgò bẹ̀tà ò wúlò fọmọ ọdún 60. Tó bá wúlò náà, tásẹ́rẹ́ lọ́jọ́ kù. Olójójì sí Olúwa. Ó gbowó lọ́wọ́ ọmọ ìjọ, kò gbowó lọ́wọ́ pásítọ̀, kò gbowó lọ́wọ́ ọmọ ìjọ, kò gbowó lọ́wọ́ ẹnìkan. Ó ra private jet, ó ra ibi tí ọmọ sùn sí. Ó ní bó ṣe wu Olúwa ló ṣe gbowó yẹn wá. Ṣé bó ṣe wu Olúwa kọ́ ló gbowó wá? Ẹ́ ṣẹ́ lásán ni. Àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti babaláwo, ọ̀kan ní gbogbo wa. Ọ̀nà ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀nà ọ̀la ọ̀tọ̀. Béèyàn bá lówó kò lè jẹ́ èèyàn. Ẹ́ téèyàn bá ní owó kò lè jẹ́ èèyàn. Owó ń lè yàn. Bíbélì ní owó ní kẹ̀kẹ́ ìyìn rere. Kí ló ní mo wí?
Owó ní kẹ̀kẹ́ ìyìn rere.
Béèyàn bá dẹ̀ ṣáájú kò lè méèkì ẹ̀. Téèyàn bá lóun ó ṣiṣẹ́ rówó, yóò ṣiṣẹ́ kú. But káláàánú kò dẹ̀ wá tó sí àánú ọ̀la kan tó kọjá pé káláàánú rántí èèyàn kó gbaṣẹ́, kó mọ àwọn iṣẹ́ tí pẹ́pẹ́yẹ wà fowó pé kéèyàn fẹ́ gbaṣẹ́ ní ẹni tí ń gbaṣẹ́ ń kọ́ńpìn, ẹni tó ń fi àánú lọ́dọ̀ èèyàn, ẹni tí ń wá oore lọ́dọ̀ ẹnìkan, ẹ̀hán tó ṣiṣẹ́ fún un o. Ẹ́ wọ́n á tún mú ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ, wọ́n á tún fi para, wọ́n á tún wẹ̀ lódò tó ń sàn, wọ́n á tún kó fún rẹ̀, ó tún ní bí wọ́n ṣe ṣe, wọ́n á tún dà sínú ọtí. Ó tọ̀ wọ́n á tún máa mú pé akọ pẹ́pẹ́yẹ yìí sùn, káláàánú mi, káàánú mi wọ̀ wọ́n nínú, kó máa ṣe mí láàánú. Wọ́n á dẹ̀ máa sọ́tọ̀ ọkọ mi tó bínú lọ kó padà wá, akọ pẹ́pẹ́yẹ ò ní sùn. Tí ó bá rí mi kó máa ro oorun sùn, kó nífẹ̀ẹ́ mi. Wọ́n tún fi ṣe bẹ́ẹ̀.
Téèyàn bá tún wà níbi ẹgbẹ́ àbọ̀ wà níbi ìjọ tí wọ́n bá tẹ̀lé, wọ́n tún mọ́ ọmọ, àbí wọ́n ń jà nínú ilé àtẹ̀gbọ́n àtàbúrò, wọ́n tún mọ́ ọmọ pẹ́pẹ́yẹ tó wà níwájú yẹn, wọ́n á tún fi ṣiṣẹ́. Àtẹ̀gbọ́n ni o, àtàbúrò, bàbá ni, ìyá ni o, gbogbo wọn bàbá ṣe sínú ilé. Ọ̀nà kan náà ni tí wọ́n bá ti lókun okun nù, tí wọ́n bá ti ló fànù, ẹnìkan ò ní bẹ́ẹ̀ nìkan kan jà. Níbi tí ọmọ pẹ́pẹ́yẹ bá ti lọ wájú, bẹ́ẹ̀ ni gbogbo àwọn wọ́n tó mẹ́jọ o, wọ́n tó mẹ́wàá o, ọ̀kan ni ó tò síwájú. Ta ní mú ọmọ pẹ́pẹ́yẹ yẹn mọ̀nà tí wọ́n fi máa ń rìn lọ? Ṣebí ìyá ló yẹ kó síwájú? Ọmọ ni ó síwájú o. Àwọn yòókù wà tó tẹ̀lé ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Ọlọ́run ọba lọ́ba Allah. Kí ló ní mo wí?
Ọlọ́run lọ́ba Allah.
Gbogbo àwọn yòókù wà tó tẹ̀lé. Wọn ó dẹ̀ débi wọn ó ti jẹun, wọn á jẹun tán, wọn á padà tán bá ti tó jẹun tán bí wọ́n ń lọ. Á tó síwájú, òun náà ni ó tó tọ́nà wálé. Ọmọ kékeré tí ètí mọ̀nà, tí ètí mọ̀ bí tó yẹ kó lọ, òun ni ó tó síwájú, ìyá ẹ̀ ni ó wà lẹ́yìn. Ṣebí ìyá ló yẹ kó súbọ́ wájú? Ọlọ́run ló yan màláíkà tí pé ẹ máa lọ bẹ̀. Ìtẹ́ ti jẹ́rìí, òun ní ń darí wọn lọ. Kò sí Ọlọ́run, àánú bẹ lára ògùn. Pásítọ̀ ni, kẹ mẹ́lá jẹ́ alàgbà wọ gbọ́dọ̀ gbọ́ o, wòlíì wọ gbọ́dọ̀ ṣe. Wòlíì yìí ń gun private jet, ọlọ́dá náà ni. Wọ́n sì wà ní ọmọ ìjọ, ọ̀hún ni àdàwọ̀ ìdá mẹ́wàá, ọjọ́ gbùrùgbùrùgbùrù, òrówó, òrówó ilé kọ́ jẹ gbèsè owó ilé, alàgbà yín gbádùn yẹ, oní òlù àjò, kálukú ní ìlú àjò. Ṣé ó yẹn ṣe láéláéláé sáà, ṣàgàfúrú lọ́wọ́, ṣé wọ́n gbọ́dọ̀ gbọ́, ẹ má lo nǹkan kan. Ó wẹ̀wẹ̀ ibi dànù, nǹkan tó bá ti jẹ mọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ìrun ọ̀tọ̀, ọba kó àkókò òrun, wàá kírun, ọba tó àkókò àyílá káyílá, ọba tó àkókò àsùbá kásùbá, jẹ́ àwọn ọmọ rẹ kírun, ká kọ́ ọmọ lẹ́sìn ọ̀tọ̀, ká kọ́ ọmọ pé kí wọ́n ṣáájò náà ọ̀tọ̀ ni, ájò tí ò nípa lára, tí ó dẹ̀ sí pé kéèyàn bá tèèyàn jẹ́, wàláhì tàláhì, èèyàn wà lè jáná wájú Ọlọ́run, ẹni ọ̀fà wà lára rẹ̀ kéèyàn máa rìn, kí gbogbo nǹkan máa gúnyàn nínú ara. Kéèyàn máa ṣe, kéèyàn máa rapá gbé, wọ́n tó ń lu ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ àtàwọn nǹkan kan. Àìrápá gbé ni, apá ń kú rìrì ni, onírọ̀pá gbé ni, kò í mú yàn jọ kan. Nọ́mbà wánù, kéèyàn tẹ nǹkan mọ́lẹ̀, wọ́n ti lu ẹ̀jẹ̀ ẹsẹ̀ pẹ́pẹ́yẹ sí, tó jẹ́ pé yóò fi fọ́ yeye oge. Èèyàn ò ní tẹ nǹkan mọ́lẹ̀ láyé tí ó fi lu ayé tán. Téèyàn bá ti tẹ̀, yóò jáde kó lára rẹ̀. Ọfà ń bẹ o, ayé ń bẹ o, ọfà wọ ẹlòmíì lójú tí ò ní rí náà mọ́. Gbogbo nǹkan máa gún ni. Nǹkan mi ń bẹ, wọ́n máa fi gún yàn gbogbo ara. Omi ń bẹ, àìnírú oorun sùn ni. Téèyàn ọfà àìnírú oorun sùn bẹ, bí ó ṣe yájú rẹ̀ rè, èròkérò ọmọ wá wá. Àwọn òkú tó ti kú ti pẹ́ lé ọmọ rí, ọfẹ́ kú náà ni. Ọba tí lálàá rúkú òkú náà ni. Wà yálàyà rẹ̀ tó ti kú ti pẹ́ lé wọ́n wá máa fi hàn. Lọ́mọ wa ni wọ́n máa jẹun, wọ́n jẹun lójú oorun. Ọba rọrùn jẹun nù, àfi kó wẹ̀, kó lu ájò, gbogbo nǹkan yẹn ó kúrò láyé yẹn. Ọlọ́run nínú ọdún yìí, ọlọ́mọdé àrí bí o, mọ̀jà àrí dààmú, ẹ má jẹ́ wọn fi nǹkan bò wá lójú. Kò sẹ́ni tí èlò ájò. Ntí ọba ti ní pààyàn lára ni kò ṣe, ntí wàá fi ráàánú gbà ni kò ṣe, táláàánú fi rántí rẹ̀ ni kò ṣe. Kò sí ṣéwù tí èlò, kò sí pásítọ̀ tí èlò, kò sí babaláwo tí èlò. Ó dijọ́ mẹ́jọ yèyé oge.
Ọlọ́run kó ṣàánú, tá ti fi ọ̀làjú, tá ti fi sọnù, òun ló ti pọ̀ jù nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ á padà sí nǹkan táwọn bàbá wa tí wọ́n ṣe. Wọ́n ti jẹ́ kó yé wa wípé kò sẹ́ni tí ò ń láájò, má fi bá tọmọlàkejì ẹ, má fi bá ibo tọ́lọ́run dẹ̀ dá dáradára ni. Wọ́n sábà lè báríkà wọ ibi dànù ní ìlú Ìgbòdo. Bàbá, kó tó di pa lọ, ṣé wọ́n lè fi pẹ́pẹ́yẹ bọrí?
Pẹ́pẹ́yẹ, ó ní bí wọ́n ṣe fi bọrí.
Bọrí. Ok.
Ó ní bí wọ́n ṣe fi bọrí. Wọ́n ti kàn fi wẹ́ bí dànù ńlọ́pọ̀ ẹ̀tù. Ó dáa fún fífi bọrí torí dúdú ẹ̀tù, funfun ẹ̀tù, ó mú létí ra wọn, kì í jálura wọn, èmi ìṣòro àní pàdé mọ́. Wọ́n lè ẹyẹlé, ó dáa kí wọ́n fi bọrí. Ẹyẹlé dúdú, Téèyàn bá ń lálàá nǹkan ibi.
Bóyá à sọ̀rọ̀ nípa ìbọrí.
Ẹ bọrí, ẹ jẹ́ ká sọ
Mo kàn fẹ́ kán sọ káwọn èèyàn mọ̀ wípé wọ́n ní bọ́ ṣe ń ṣe.
Ó ní bọ́n ṣe ṣe bọ̀ tí wọ́n fi péré wá ni.
Wá.
Wọ́n dẹ̀ fi lé àìsàn dànù lágọ̀ọ́ ara.
dànù So ẹ kàn sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbódú. Ibikíbi tí ẹ bá ti ń bọ̀ dé Kòdùgà yìí, wọ́n lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction. Kẹ́ bèrè Bàbá Àlùbáríkà, ẹ̀ ti rí sáńbọ̀, tàbí kẹ́ pè 08023829492, 08023829492. Ire wa ò ní dàpínlẹ̀ o. Ṣùgbọ́n èyí tó tún wá máa ṣe èyí tó kẹ́yìn nínú ẹ̀ náà ni wípé a ti ń tẹnumọ́ láti ìjọ́ 3 pé ìwọ tọ́lọ́run bá ràn lọ́wọ́, ran iṣẹ́ Olúwa yìí lọ́wọ́, ìyẹn mọ́ṣáláṣí tí Bàbá Àlùbáríkà ń kọ́ sí ìlú Ìgbòdú, Central Mosque tó ń kọ́ fún community Ìgbòdú. Ìwọ tọ́lọ́run bá ràn lọ́wọ́, búlọ́ọ̀kì ní, iyẹ̀pẹ̀ ní, sìmẹ́ǹtì ní, ránṣẹ́ yẹn lọ́wọ́. A tó fi ibi tí ẹ lè ṣòwò sí fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí pé ẹ fẹ́ pè kó tó di wípé ẹ ṣàánú ẹ̀yin tẹ́ ẹ kì í fẹ́ káwọn èèyàn mọ̀ yín, tẹ́ kàn máa fẹ́ dá sí tọ́lúwa, a máa tó fi àkáǹtì sí fọ́nrán fún gbogbo wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ọdún ayọ̀ la máa ṣe.